Now, gbogbo yín lẹ ti rí fídíò Ìyá Ọ̀ṣun wípé ó di padà di mùsùlùmí. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, a kí yín kú oríire. Ẹ máa máa túbọ̀ máa lékún sí i. Ṣùgbọ́n mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lọ́dọ̀ President Tinubu. President wa Tinubu, nǹkan tẹ́ ẹ sọ fún wa nígbà tí ẹ gun orí oyè, òun ni wípé let the poor breathe. Ipò tí ẹ dẹ̀ wà yẹn, mo mọ̀ wípé kì í ṣe ipò tẹ́ ti ń fìyà tí wọ́n tí ipò tí ẹ máa gbọ́ wípé wọ́n fi ọwọ́ ọlá gbá ènìyàn létí tẹ́ dẹ̀ máa máa wòran. Gbogbo ẹ̀yin politician yín tẹ́ wà ní Nàìjíríà tí a dìbò yàn, mo mọ̀ wípé wọn ò yàn yín sípò kí ìyà máa jẹ àwọn ará ìlú kẹ́ má lè dá sí. Gbogbo ẹ̀yin adájọ́ tí ẹ wà ní Nàìjíríà, mo mọ̀ wípé a yàn yín sípò pé kẹ́kọ̀ọ́ máa jẹun, a yàn yín sípò wípé kẹ́ lè bójútó nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàárín ìlú. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà ní Nàìjíríà, a ò yàn yín sípò lásán, a yàn yín síbẹ̀ kẹ́ lè máa gbé òfin ró fún àwọn ènìyàn. Gbogbo ẹ̀yin sójà tẹ́ wà lágbàáyé, a ò yàn yín síbẹ̀ torí pé kẹ́ lè máa ṣeré, a yàn yín síbẹ̀ torí wípé kí ẹnikẹ́ni má bàa tọ ẹ̀tọ́ ẹnikẹ́ni lójú. Now, mo rí ibi tí wọ́n post ìyá yìí sí, tí àwọn mùsùlùmí ti ń sọ wípé congratulation, congratulation, táwọn èèyàn ti kí congratulation ìyẹ Yèyé Ọ̀ṣun tó padà di mùsùlùmí. Ìjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kí congratulation yẹn, ìjẹ́ ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé kí ló ń pa lẹ́kún? Ṣé tipátipá náà fi ń ṣẹ̀sìn ni? Ẹgbẹ́ òkùnkùn ni mo rí wípé èèyàn máa ń mú èèyàn wọ̀ tipátipá. Èèyàn ò lè mú èèyàn wọnú ìgbàgbọ́ tipátipá. It's done by force. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé kí ló ń pa lẹ́kún. Ẹ ò béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ President Tinubu, mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ Yèyé Ọ̀ṣun wípé kí ló ń pa lẹ́kún. Ẹ̀yin ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní gbogbo Nàìjíríà, ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé kí ló ń pa lẹ́kún. Gbogbo ẹ̀yin sójà tẹ́ wà lágbàáyé, ẹ béèrè lọ́wọ́ Yèyé Ọ̀ṣun wípé kí ló ń pa lẹ́kún. Gbogbo ẹ̀yin adájọ́ tẹ́ wà lágbàáyé, ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé kí ló ń pa lẹ́kún. Ṣèbí tẹ̀rín tọ̀yàyà ló yẹ kéèyàn fi wọnú ẹ̀sìn. Ṣèbí tẹ̀rín tọ̀yàyà ló yẹ kéèyàn fi gba nǹkan tó bá fẹ́ gbàgbọ́, kì í ṣe tipátipá náà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní Nàìjíríà, especially ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, ọ̀nà tí ẹ fẹ́ gbé kínní yìí gbà yìí, ẹ dẹ̀ sure wípé kò ní lẹ́yìn báyìí, torí ẹ ọ̀rẹ́ ni bá yín sòótọ́ ọ̀rọ̀. Ọjọ́ òótọ́ ọ̀rọ̀ pélé ni màá bá yín sọ. Tó bá ti dọ̀la, kẹ́ serve mi níwèé ní court. Ó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe lọ gbé èèyàn nínú ilé, kẹ́ wá gbé mi. Ondo State mo wà bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí báyìí. Yeah. But mo máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé èkó tẹ́ practice kò ní lẹ́yìn? Ẹ arrest Yèyé Ọ̀ṣun lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ó wá jáde tán, ẹ wá ní kó fi tipátipá gba Islam. Ẹ wá ń pe nǹkan tó máa sọ sí lẹ́nu, ó wá ń fi ẹkún ó fi ń sọ. Ṣe ẹ ṣọ́ wípé ìgbàgbọ́ yẹn wá láti inú ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn tí ń rè? Ṣé bọ́ ṣe kọ́ sí Koran nìyẹn pé ká máa fi pèèyàn sínú ẹ̀sìn? Mà ṣe o. Ìdí tí mo fi dáhùn sọ̀rọ̀ yìí leléyìí o. Ìyá Abigail, Ìyá Abigail, dá àwọn yẹn padà sí yàrá kó lóde pé inú máa bí mi. Ìgbàdúgbò pó ó léwu.
Ìdí tí mo fi dáhùn sọ̀rọ̀ yẹn gangan rèé o. Màmá yẹn Yèyé Ọ̀ṣun ni, agbọ́mọlà ni, ó ń já ewé, ó já egbò, ó dẹ̀ ní àwọn ènìyàn tó ń tú sílẹ̀, ó ní àwọn èèyàn tí ó ń tìpasẹ̀ màmá yẹn gba ìtúsílẹ̀. Ẹ wá fi selfishness titi yín, ẹ fẹ́ fi bà ayé ọmọ ẹlòmíì jẹ́ because of religion. Ṣé bí Allah ṣe pè yín nìyẹn? Ẹ fìyà jẹ ènìyàn, ẹ wá lọ dẹ́rù bá wípé tó bá ti mọ̀ wípé o máa gba Islam la máa fi ẹ́ sílẹ̀, tó bá ti mọ̀ pé o lè gba Islam wọ́n máa ṣẹ̀wọ̀n lọ ní. Ìgbà tí kò sí ẹni tó fẹ́ jà fún, ìgbà tí kò lówó, ìgbà tí kò mọ ènìyàn, wọ́n bá ń sọ fún pé kó máa ṣe láìláì làlá, òun náà ń ṣe láìláì làlá pẹ̀lú omi ojú ló, pẹ̀lú omi ẹkún lójú. Ẹ dẹ̀ sure wípé iná Ọlọ́run lè dùn sí yín pẹ̀lú kọ́tẹ́sẹ̀ yìí. Is that belief? Is that faith? Mo wá fi àkókò yín rọ gbogbo ẹ̀yin ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tẹ́ wà ní gbogbo àgbáyé, tẹ́ wà ní Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ dìde sí ọ̀rọ̀ Yèyé Ọ̀ṣun. Mi ò ní kó má ṣe mùsùlùmí o, ẹ má sì mí gbọ́ o. Bọ̀tẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa lẹ́kún. Ṣé èsì tí wọ́n ní kó ṣe yìí ṣó wá láti inú ẹ̀? Tó bá ti wá láti inú ẹ̀ fílẹ̀ o. Ṣùgbọ́n tí ò bá ti wá láti inú ẹ̀, ẹ̀yin alágbára tẹ́ wà láyé, ẹ jẹ́ kó yé àwọn mùsùlùmí Ìlọrin wípé alágbára ò pín síbì kan o. A ò sí lọ́gbà ẹ̀wọ̀n ní Nàìjíríà o. Ṣùgbọ́n níbi tí wọ́n ń gbé ọ̀rọ̀ Nàìjíríà lọ báyìí, everybody kò free láti ṣe nǹkan tó wù ú mọ́. Tipátipá la dẹ̀ máa fi gbàgbọ́ báyìí. Tipátipá la máa fi máa lọ ṣọ́ọ̀ṣì. Tipátipá la máa fi máa lọ sí mosque. Tipátipá la máa fi sí mùsùlùmí. Tipátipá la máa fi sí Kìrìsìtẹ́nì. Tipátipá la máa fi sí ìṣẹ̀ṣe. What a shameful life. Ṣé bí a ṣe gbélé yín lọ́wọ́ rèé? Màmá yìí ń ka. Let me play this thing for you. Màá tún play ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí i. Màmá yìí ń ka nǹkan tó ń pè ní kó má kà. Màmá yìí ń sunkún.
La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wa ní ẹ̀kọ́ oríire. Ẹ já máa lọ sálẹ̀. Alhamdulillah. Alhamdulillah.
Ṣé inú màmá yìí dùn? Ṣé inú màmá yìí ń sun ẹkún? Kí ló pa lẹ́kún?
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wa ní ẹ̀kọ́ oríire. Ẹ já máa lọ sálẹ̀. Alhamdulillah. Alhamdulillah.
Gbogbo ẹ̀yin human rights tẹ́ wà lórí igun mẹ́rin àgbáyé, ẹ jà fún arábìnrin yìí o. Tọ́lọ́run bá fún ẹ lówó, tó bá fún ẹ nípò, tó bá rí ẹni tó ń fi ọwọ́ ọlá gbá lójú, tó bá rí ẹni tó ń ní lára, tí ò bá lè gba irú ẹ̀dá bẹ́ẹ̀ sílẹ̀, owó òfò ló ní, agbára ìyà ló ní. Àwọn mùsùlùmí yìí wọ́n ti ṣe tẹ́ lórí ọ̀rọ̀ màmá yìí. Eléyìí tẹ́ ṣe yẹ ti kọjá àyè yìí. Ó dìgbà tẹ́ bá bọ́ ìta, tẹ́ bá tọrọ àforíjì, kó dé ìpọ́lọ́ máa dáríjì yín. Àṣejù ti wọ ọ̀rọ̀ yìí, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Sẹ́yìn nìkan lè wà láàrin ìlú ni? Sẹ́yìn nìkan lè láyé ni? Agbára mélòó lẹ ní? Mélòó ló lè sọ̀rọ̀? Mélòó ló lè fọwọ́ sọ̀yà nínú yín bóyá àwọn máa sùn tó, bóyá àwọn máa jí lọ́la? Tẹ̀dẹ̀ ṣe gàràgàrà kiri gbòòrò. Kí ló dé?
Ẹnìkan lè máa kọ́kọ́ ṣẹ̀sìn ni, ẹnìkan lè máa kọ́kọ́ ní kọmíṣánná, ẹnìkan lè máa kọ́kọ́ ní gọ́vnà, ẹnìkan lè máa kọ́kọ́ ní pírẹsidẹ̀ntì. Ẹ farabalẹ̀ yín púpù yìí kẹ̀. Nígbà tí ẹ̀yin wo ìyà yìí, ṣé ẹ rí ìyà, ṣé ẹ rí wípé inú ìyà yìí dùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ pé kó ṣe? Is it by force? Ṣé bọ́n ṣe pé ìwọ sínú ẹ̀sìn yẹn nìyẹn? Ṣé bọ́n ṣe pé bàbá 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 alákú bàbá ẹ sínú ẹ̀sìn yẹn nìyẹn? Is it by force to do a religion? Iṣẹ́ tèmi ni wípé kí rí nǹkan tó dáa àti nǹkan tí ò dáa, kí sọ fún ọmọ aráyé wípé eléyìí dáa, eléyìí ò dáa. Mo ti sọ síta, mo dẹ̀ ti ju information yẹn síta. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ̀ ń gbọ́ nǹkan tí mo ń sọ. Tí ẹ bá lajú sílẹ̀ tí ìyà yìí bá jẹ arábìnrin yẹn gbé, tí ẹ lọ oúnjẹ tí ò fẹ́ jẹ, tí ẹ dẹ̀ lajú sílẹ̀, tí ẹ jẹ́ kó lọ máa jẹ oúnjẹ tí ò fẹ́ jẹ tipátipá. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní position láti ran arábìnrin náà lọ́wọ́ tí ẹ ràn lọ́wọ́, gbogbo yín pátá lẹ máa jìyà, whether you like it or not. Síbẹ̀ tí fẹ́ máa ṣe Nàìjíríà lélẹ́yìí, tó bá pẹ́ iṣẹ́ náà máa lọ máa fokùn wọ́ èèyàn lọ sí mọ́sálásí. Is it by force? So ká ní pé màmá yẹn ò sọ wípé òun ò ní gba, ká ní pé màmá yẹn ò sọ wípé òun ò ní gba Islam, ó yìí máa wà lẹ́wọ̀n àbí ó yìí máa wà ní sẹ́ẹ̀lì ẹ̀ nítòsílẹ̀. Ah, what a shameful people. Poor. Ah! Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ òtítọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run ni, ẹ share live yìí, torí mo mọ̀ wípé tí àwọn tó yẹ kó gbọ́ tán bá gbọ́, wọn máa ṣiṣẹ́ lé ọ̀rọ̀ mi. Ta ni Ọlọ́run máa jáde láìpẹ́? Kò ní pẹ́ mọ́, ẹ ṣáà ṣe sùúrù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pera yín lálágbára lénìí, nothing go for life o. Wọ́n ní àṣejù ní bàbá àṣetẹ́ o, kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà o. Tó bá ní agbára láti fìyà jẹ ènìyàn, o ò ní agbára lọ́jọ́ àtúbọ̀tán o. Ṣé ẹ̀yin èèyàn wọ̀nyí ẹ̀ rẹ́ ní advice yín ni? Ẹ̀yin mùsùlùmí òdodo tí ẹ fẹ́ òtítọ́, ṣé ẹ ò advice àwọn people yìí ni? Ṣé ẹ rò pé nǹkan tí ẹ ń ṣe yìí ó lè jẹ́ kí ẹ̀sìn yẹn kó grow sí ni? Ó máa dá padà sẹ́yìn ni. Thousands of all Nigeria know that you by force the woman to do the religion. What a life! This is life. Gbogbo àgbáyé mọ̀ wípé ẹ by force ẹni now. Àwọn èèyàn kì í sakúrì. This is not how to preach for people. Ẹ̀dẹ̀ tún ní God àyà tó kò yín. Ẹ tún gbé wá sórí live wípé alhamdulillahi o, ìyá Ọ̀ṣun ti di mùsùlùmí o. What a shameful people. Is that happiness? That you are oppressing people to put the people in your religion? Are you a cultist? Ẹgbẹ́ òkùnkùn ni mo rí wípé èèyàn máa ń fi tipátipá ṣe. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin nìkan ni. You need to go and be careful, man. Kò sí Ọlọ́run tó, kò sí ẹ̀dá tó wà láyé tọ́lọ́run lè dá sẹ̀ríà fún láàárín ìṣẹ́jú 2. Mi ò fẹ́ mọ bó ṣe jẹ́. Orúkọ tó bá wù ní kó pera, rank tó bá wù ní kó jẹ́ láyé. Kò sí ẹ̀dá kan tó wà láyé tọ́lọ́run lè deal pẹ̀lú within a seconds. Who are you people? Àánú màmá yẹn dẹ̀ ṣe mí. Ọ̀rọ̀ màmá yẹn gba omijé lójú mi. Kí ló dé? Gbogbo ẹ̀yin alágbára tẹ́ wà nílùú, ọ̀rọ̀ náà mo ti jù fún yín yẹn. Tó bá wù yín kẹ́ ṣiṣẹ́ le, tó bá wù yín kẹ́ jẹ́ kí ìyà yẹn kó jẹ arábìnrin yẹn gbé. Gbogbo ìwọ tó ní agbára, tó ní ipò, tí ìyà ń jẹ ènìyàn lẹ́gbẹ̀ẹ́, tó dẹ̀ ní agbára láti ràn án lọ́wọ́, tí ò ràn án lọ́wọ́, Ẹ máa wo ìgbẹ̀yìn gbogbo yín. I will play the video again fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ wọlé. Kẹ́ wá wò bóyá nǹkan tí màmá yín ṣe, bóyá inú ẹ̀ dùn sí, bóyá tipátipá ni. I will play the video again.
Wa sallam.
Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wọn ẹ̀kọ́ oríire. Ẹja máa lọ sálẹ̀. Alhamdulilayi. Alhamdulilayi.
Ẹ dirí.
Wa sallam.
Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Irú àwọn nǹkan báyìí máa ń rì, ó máa ń rùn létí. Àwọn ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́. Báwo ni ìbá ṣe dùn tó kírú àwa yìí ká jẹ́ president lẹ́nìí pẹ̀lú nǹkan tí mo rí? Ọlọ́run ní sùúrù gan o. Ta lẹ́ ń jà fún gọ́gọ́ báyìí? Sí Ọlọ́run àbí ẹ̀sìn? What a shameful people. Ẹ̀yin Mùsùlùmí òdodo, I will advise you again. Ẹ bá àwọn ará yín sọ̀rọ̀ kó má ba ẹ̀sìn yìí jẹ́ fún yín. Wọ́n fẹ́ ba ẹ̀sìn yìí jẹ́. Kí ló dé? Ìjọ́ wo lẹ di báyìí náà? Mo ní àwọn Mùsùlùmí wà nílùú mi náà. Ní ọdún tó kọjá, àwọn Mùsùlùmí wá wàásù ní ṣọ́ọ̀ṣì mi náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti sanwó ilẹ̀? Ṣé wọ́n ti sanwó gbogbo ẹ̀mí àwọn ará ilẹ̀ Yorùbá fún yín ni? Pípé ká máa fìtínà wọn, pé ká máa threat wọn pé gbogbo wọn gbọ́dọ̀ di Mùsùlùmí tipátipá. Ṣé wọ́n ti bribe yín láti Saudi Arabia ni? Why are you do all this thing? Kí ló fà gbogbo eléyìí? Wọ́n tiẹ̀ jẹ́rìí ọmọ mi. Bóyá nǹkan tẹ́ fẹ́ ṣe fún Tani Olohun nìyẹn tẹ́ fi lọ fọlọ́pàá gbé. Ìgbé tá bá ti dí pẹ̀lú ẹ̀, tá bá ti fi yà jẹ́ dáadáa, àbá wa sọ pé kó convert padà sí Mùsùlùmí tipátipá. Irú ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn kò dáa o. Irú ìgbésẹ̀ yẹn kì í ṣe ọ̀nà àlàáfíà o. Ẹ̀yin ìjọba Nàìjíríà, tí ẹ ò bá gbé ìgbésẹ̀ lórí nǹkan tí mo sọ yìí, ní nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kò ní tẹ́ yín lọ́rùn, kò ní pè ará ìlú. Ẹ má lajú sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ o. Wọ́n ti fẹ́ bà Nàìjíríà jẹ́ mọ́ wa lórí o. Wọ́n ti fẹ́ fi religion wó Nàìjíríà o. Wọ́n ti fẹ́ fi ìmọ̀tara ẹni nìkan bà ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́ o. Ó mi, mo lè sin ọ̀pẹ, mo lè pe fóònù lọ́lọ́run mi, mo lè pe iná lọ́lọ́run mi, mo lè pe oòrùn lọ́lọ́run mi. Nǹkan tó bá wù ẹ́ ló lè pè lọ́lọ́run ẹ. Mo ti preach fún yín wípé gbogbo wa pátá òrìṣà là ń bọ. Kò sẹ́ni tọ́lọ́run ẹ̀ ń sọ̀rọ̀. Kòránì ò sọ̀rọ̀ rí, Bíbélì ò sọ̀rọ̀ rí, ọ̀pẹ̀lẹ̀ ò sọ̀rọ̀ rí, àwa fúnra wa là ń sọ̀rọ̀ sí lẹ́nu. Gbogbo yín pátá òrìṣà lẹ́ ń bọ, kò sí lè tó ọmọ Ọlọ́run nínú yín. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nínú Bíbélì, ẹ máa sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run wà nínú Alukoran. Ẹ̀yin lẹ máa sọ fún wa Ọlọ́run fúnra ò sọ̀rọ̀ nínú Alukoran, Ọlọ́run fúnra ò sọ̀rọ̀ nínú Bíbélì, Ọlọ́run fúnra ò sọ̀rọ̀ nínú ọ̀pẹ̀lẹ̀, àwa là ń sọ̀rọ̀ sí lẹ́nu. Kò sẹ́ni tó mọ Ọlọ́run nínú wa. Why are we like this? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Ìlọrin, tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe Islam, bóyá kẹ́ kúrò ń bẹ̀ kẹ́ máa lọ sílùú èmi. Torí ọ̀rọ̀ yìí báyìí kò wá yé mi má pátápátá, gbogbo ẹ ti dojú rú. Bíi pé nǹkan míì ti wà lẹ́yìn nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, bíi pé kì í dẹ́ sọ̀rọ̀ religion nìkan mọ́, nǹkan míì ti wọ̀. Ilé òde kì í sojú lásán mọ́. Kí ló dé? Àá. Ẹ̀yin ìjọba Nàìjíríà, information ni mo ti pass fún yín yẹn. Tẹ́ bá ṣiṣẹ́ lé, á ṣe yín láǹfààní. Tí ẹ ò bá tún ṣiṣẹ́ lé, á ṣe yín láǹfààní. Bọ́ mo mọ̀ wípé ẹ máa ṣiṣẹ́ lé.
So Yèyé Ọ̀ṣun, wọ́n ti lọ sọ fún wípé kó wá máa ṣẹ̀sìn Islam tipátipá o, pẹ̀lú ọmọjú lójú. Ṣé nǹkan tó fi Nàìjíríà sọ fún wa nìyẹn, wípé kéèyàn fi tipátipá wọ́ ènìyàn sínú ẹ̀sìn ẹ̀? Ẹ̀yin amòfin, ṣé nǹkan tó fi Nàìjíríà sọ nìyẹn? Kí Kìrìsìtẹ́nì fi tipátipá wọ́ èèyàn sínú Kìrìsìtẹ́nì, kí mùsùlùmí fi tipátipá wọ́ èèyàn sínú mùsùlùmí, kó níṣẹ̀ṣe fi tìpápá ti kùkù, tó bá ti fọ ọlọ́pàá gbé tán, tó ti fìyà jẹ, tí ò bá ti lè gba mùsùlùmí, kó kú sẹ́wọ̀n, tí ò bá ti lè gba Islam, kó kú sẹ́wọ̀n, ṣùgbọ́n tó bá ti gbà á, ó máa bọ́ ẹ̀ta. Ṣé òfin Nàìjíríà nǹkan tó sọ fún wa nìyẹn? Mo ti dúró. Ọlọ́run á ṣẹ́gun fún wa o. A ò ní rí ìdààmú, a ní rí ìpọ́njú, a ní rí ìbànújẹ́ o. Ìjà ogun ẹ̀sìn kò mà ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Gbogbo àwọn ọmọ àlè tó wà nílẹ̀ Yorùbá tó fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, ọ̀run á bù fọ́jú lu gbogbo wọn. Iṣẹ́ tí wọn ò ní lè parí, ọ̀run á gbélé wọn lọ́wọ́. Ìdààmú tí wọn ò ní bọ́m̀bẹ̀, àìréjú àìráyè, ọ̀run á gbélé wọn lọ́wọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.